Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe lọ́wọ́ yìí. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní lórí bí àwọn ajínigbé yìí tí wọ́n ṣe ní pé àwọn ò ní dẹ̀yìn. Ṣẹ́rọ̀gbẹ́ni tẹ́ ń wo àwòrán ẹ̀ yìí wọ́n á ṣe o, ká ṣáà máa bá jó, ká máa bá yọ̀. Wọ́n jí ọ̀gbẹ́ni, wọ́n jí gbé bí ó lọ bí oṣù kan, ó lo oṣù kan pẹ̀lú àwọn agbésùmọ̀mí nínú igbó. Bẹ́ẹ̀ ni, ó lò bí oṣù kan, almost oṣù kan ni wọ́n fi jí ọ̀gbẹ́ni yìí gbé kí Ọlọ́run tó wá kó yọ. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ti ṣe ṣàlàyé, wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara. At the end of the day, wọ́n ṣàfẹsẹ̀ rìn títí tán fi dé Kogi. Ṣe rí pé olórí burúkú làwọn agbésùnmọ̀mí yìí, àwọn Fúlàní, títí wọ́n ṣàrìnrìn. Ó ní at the end of the day, wọ́n jí òun àti ìyàwó brother òun gbé. Wọ́n jí wọn gbé pọ̀, ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, ìyàwó brother òun ó escape mọ́ wọn lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí màá ti ṣe sọ, ó ní okùn machine òun ni wọ́n fi de òun mọ́lẹ̀, pé àwọn èrò pọ̀ tí wọ́n mú, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n mú yẹn, wọ́n ò fi wọ́n sójú kan, wọ́n ń dè wọ́n bíi méjì méjì. Àwọn kan wọ́n máa dè wọ́n lọ́nà bíi mẹ́ta, àwọn kan mẹ́rin, àwọn kan márùn-ún. Bí wọ́n ṣe dè wọ́n nìyẹn o. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ti ṣe sọ, àfi kí Elédùmarè ṣàánú wa ni o. Bí ìròyìn náà ti ṣe lọ rèé. Ọ̀gbẹ́ni yìí ó ní nígbà tí àwọn arábí tí wọ́n jí àwọn gbé, àwọn wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn family òun, wọ́n gba fóònù lọ́wọ́ wọn. Fóònù wọn òun ni wọ́n fi ń pè ta. At the end of the day, wọn ò fún ọ̀gbẹ́ni yìí ní fóònù yẹn o. Ó dàbí wọ́n ti gbọ́n, wọ́n ti mọ̀ pé tí fóònù yẹn bá fi lè kàn wọ́n lọ́wọ́, wọ́n yìí lè track fóònù yẹn. Ṣùgbọ́n SIM yẹn wọ́n fi lẹ̀ fún un. Tẹ́ bá máa track SIM, kò sí wàhálà. Ẹ lọ track SIM, ẹ máa bá SIM lọ́wọ́ ẹni tí wọ́n jí gbé tí wọ́n dẹ̀ ti release. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, bí ọ̀gbẹ́ni ṣe escape, bọ́n ṣe free ẹ̀, kò tẹ̀ ṣe pé lè escape, ó ní pé wọ́n demand owó tó pọ̀, ṣùgbọ́n at the end of the day, àwọn family òun, lẹ́yìn tí ìyàwó brother òun tó sá mọ́ wọn lọ́wọ́, wọ́n nìyẹn sá mọ́ wọn lọ́wọ́, àwọn family man yìí, wọ́n sanwó. Wọ́n ní wọ́n san ₦10.5 million ẹ̀ẹ̀kan tó release òun. Àwa mọ̀ bóyá wọ́n mọ̀ pé ìyàwó brother ẹ̀ ló sá lọ, because àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Gẹ́gẹ́ bí man náà ti ṣe explain, ìyàwó brother ẹ̀ ṣà sá mọ́ wọn lọ́wọ́, òun san ₦10.5 million. At the end of the day, wọ́n ṣàfilẹ̀ pé kó máa lọ. So níbi tó ṣà ti ń rìn, tó ti ń lọ, ló bá lórí èèyàn kan tó sọ fún pé, "Ah, ẹ wo, òun ò mọ ibi tóun wà o. Ibi báyìí báyìí ni wọ́n ti jí òun gbé o, ibi báyìí báyìí ni òun ń lọ, ìpínlẹ̀ Kwara lòun ń lọ, but kíní lòun ti bára òun o, Kogi lòun ti bára òun." At the end of the day ni wọ́n ṣà ṣe man yẹn ṣà help ẹ̀ kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá rí man yìí. So wọ́n wá ń béèrè lọ́wọ́ man yìí sìn, òun ló wá ń ṣàlàyé bó ṣe jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti wá dojú ẹ̀ báyìí. Àní ká ṣáà máa kí eléyìí kú oríire. Àìmọye àwọn tó jẹ́ wípé wọ́n jí gbé bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo owó náà tí wọ́n san, wọ́n tún pa wọ́n náà ni. Àbí wọ́n pa wọ́n náà ni. Àìmọye àwọn tó jẹ́ pé ó ṣẹlẹ̀ báyìí tó ń jí gbé. At the end of the day, wọ́n pa wọ́n ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń pariwo pé, ah, ó tiẹ̀ ní man kan tó ń pariwo tó ní ayé òun ti bàjẹ́. Wọ́n ò tí ì jí òun gbé. Ó níbo lòun ti fẹ́ rí ₦10.5 million. Abẹ́ rí bí wọn ò tí ẹni tí wọn ò tí ì jí gbé, ó ti ń sunkún ara ẹ̀ lẹ̀ pé níbo lòun ti fẹ́ rí irú owó bẹ́ẹ̀ yẹn in case tí wọ́n bá jí òun gbé. Ṣé rí pé ìlú yẹn ó ti rí, ó ní bó ṣe wá jẹ́ báyìí. Ó ní in case tí wọ́n bá jí òun gbé, níbo lòun ti fẹ́ rí àdúrú owó bẹ́ẹ̀ yẹn. Ìlú yìí ò rọ, kò fara rọ mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn, Wọ́n ti ń prepare owó lẹ̀ in case ṣé ẹ ríṣẹ́, in case tó yẹ pé àwọn ará bíi wọ́n jí wọn gbé. Kí nìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé kò ìlú yẹn ò ní meaning mọ́. Ó túmọ̀ sí wípé àwọn èèyàn ti lose hope. Nílùú tó lọ́ba, tó níjòyè, tí gbogbo wa dẹ̀ wà ńbẹ̀, tá à ń sọ pé okay o, a ní ìjọba, táwọn ará bí yìí tán dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n. Ìjọba dẹ̀ ń rí wọn, tó ń bá wọn ṣe meeting oríṣiríṣi ni wọ́n ń bá àwọn ará bí yìí ṣe. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Now, ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí. Gbogbo ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo síta o pé àfi kí Elédùmarè kó máa ṣàánú wa ni. Meanwhile, máa jẹ́ kí a mọ̀ wípé ọ̀kadà ni wọ́n fi gbé, wọ́n fi jí ọkùnrin yìí gbé. Ó níbi tí wọ́n gbé wọn dé. From there, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò abẹ́ẹ̀ríṣẹ́. Wọ́n máa fi ọ̀kadà gbé wọn dé, ó níbi kan tó máa fi ọ̀kadà gbé wọn gbé. The next thing, ìrìn àjò bẹ̀rẹ̀ nínú igbó. Wọ́n á dẹ̀ máa rìn nínú igbó kìjikìji. Ṣé ẹ rí bí gbogbo ẹ ṣe ń lọ báyìí? Kò sí anybody tó wá safe mọ́. Now, gómìnà ìpínlẹ̀ Kwara, ọba ti jáde síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní pé ẹ má dá gómìnà yẹn lóhùn, gbogbo wọn wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Àwa náà rí tí gómìnà náà jáde tó ń wọ àwọn àdúgbò tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti wá ṣọṣẹ́, tí wọ́n dẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ ìlú, wọ́n fi ń yí àwọn ọmọ ìlú wípé ẹ má fòyà, pé a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ṣùgbọ́n ìbéèrè táwa wá ń béèrè ni wípé how long ni gbogbo eléyìí ṣe fẹ́ continue? Ìgbà wo lẹ fẹ́ stop gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Because kò wá yé wa mọ́ o. Ìgbà wo lẹ fẹ́ stop gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Gbogbo nǹkan, ìbéèrè táwa ń béèrè nìyẹn. Gbogbo wa náà la gbọ́ bó ti ṣe ń lọ. Ó ní woman kan tí àwọn agbésùnmọ̀mí náà la máa pè wọ́n. Wọ́n wọlé ẹ̀ lọ. At the end of the day, bó tiẹ̀ ṣe rí wọn lásán báyìí, gbogbo àwọn tí wọ́n lọ bẹ̀, àwọn Haúsá, àwọn Fúlàní náà ni o. Lẹ́yìn tí wọ́n ti, ṣùgbọ́n wọ́n ti mú wọn, wọ́n tiẹ̀ ti mú àwọn yẹn náà. Wọ́n yẹ wọ ilé woman yìí. Bí woman yìí ṣe rí àwọn people, ẹ̀rù bà á pé ah, àwọn lè tán gbébọn, tán ṣe gbogbo ẹ̀. The next thing, woman yìí ṣe, ó yẹ fò láti three story building wálẹ̀ nìyẹn o. At the end of the day, woman yìí kú dànù. Very popular person, news caster náà pé, presenter ni ní Arise TV. Òun ni woman yẹn jẹ́. Ṣùgbọ́n mo bá yín sọ̀rọ̀, ó ti kú dànù. So kí ni ìdí tá a fi ń sọ gbogbo àwọn nǹkan burúkú burúkú tó ń ṣẹlẹ̀ nílùú yìí? Ìdí náà ni wípé kí gbogbo ọmọ ìlú mọ̀ wípé ìjọba yìí, wọ́n ṣe nǹkan kan láti gba àwọn ọmọ ìlú. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn ìka ènìyàn yìí wọ́n kàn lè wọlé kán pààyàn at any time. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ìlú yẹn ti wá di ìlú tó jẹ́ pé wọ́n kàn lè pa èèyàn bí ó ṣe wù wọ́n. Ìlú tí ó jẹ́ pé gbogbo wa tí a dẹ̀ ní ààrẹ lórílẹ̀‐èdè, àwọn gómìnà wà, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí freely wọ́n kàn ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n. Kò dẹ̀ sí nǹkan kan tí anybody lè ṣe sí bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Láìpẹ́ yìí ni gbogbo àwọn ìròyìn tó ń lọ táwọn agbésùnmọ̀mí ń kìlọ̀, tó ń warn àwọn ìjọba pé tẹ́ ẹ bá fún wa ní báyìí, tẹ́ ẹ bá fún wa léléyìí o, àwọn ò ní páwọn ò ní gbà. Tí àwọn ìjọba dẹ̀ mọ̀ wọ́n, tán dẹ̀ jọ ń ṣe meeting. Ó máa ṣe o. Ọmọ Yorùbá, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.